Nínú iṣẹ́ ìwádìí kan tí wọ́n tẹ̀ jáde lóṣù tó kọjá, ìyẹn oṣù kẹwàá ọdún 2025, October 2025, nínú àbájáde àpérò, ìyẹn proceeding kan tí wọ́n pè ní The Proceedings of the National Academy of Sciences, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣèwádìí ohun tó máa ń jẹ́ kí omi máa jábọ́ lójú èèyàn nígbà tí èèyàn bá ń gé àlùbọ́sà àti ohun tá a lè ṣe láti dẹ́kun rẹ̀. Èyí jẹ́ apá kẹrin nínú àwọn fọ́nrán oníṣísẹ̀ntẹ̀lé video series mi tí wọ́n ń ta ẹ̀yin èèyàn lólobó nípa àwọn iṣẹ́ ìwádìí tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde. Kí n wá tó máa tẹ̀síwájú, ẹ ran fọ́nrán yìí lọ́wọ́ kó lè dé ọ̀dọ̀ àwọn èèyàn wa tó kù. Ẹ fẹ́ràn rẹ̀, ẹ dá sí i, kẹ́ sì pín ká. Bẹ́ẹ̀ bá ṣàwọn nǹkan wọ̀nyí, wọn ò ní fi fọ́nrán yìí hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó kù, tó fi mọ́ àwọn tó ti ń tẹ̀lé ojú ewé yìí tẹ́lẹ̀. Báwọn kan bá ṣàwọn nǹkan tí mo sọ yìí, ó ṣeé ṣe kẹ́yìn tẹ̀ ń wo fọ́nrán yìí lọ́wọ́ gan má tiẹ̀ rí rárá, kódà kó ṣe pé tí ń tẹ̀lé mi tẹ́lẹ̀. Ẹ wá jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa bọ̀. Nígbà tá a bá gé àlùbọ́sà, a máa ń já ìsopọ̀ tó wà lára àwọn hóró, ìyẹn cell, tó wà nínú àlùbọ́sà, téyìí yóò sì yọrí sí kí àwọn èròjà kan bíi onímílùémílé, sulfoxide, àtàwọn agbọ̀rọ̀dùn, enzymes, ó tú jáde. Àpèjá onímílùémílé ni oní imí ọjọ́ olú èémí ó lé, èyí tó ní imí ọjọ́ sulfur, olú èémí oxygen àtàwọn èròjà míì. Àwọn èròjà yìí ló máa ń rò papọ̀ láti ṣokùnfà gáàsì kan tá à ń pè ní dútamíjọ jọ́rọ̀lú èémí jọ́gbalú èémí, tí àpèjá rẹ̀ jẹ́ olú èédú ẹ̀ta olú omi ẹ̀jọ. Èémí ọjọ́ rò pọ̀ mọ́ olú èémí, èémí ọjọ́ gba olú èémí, èyí táwọn òyìnbó mọ̀ sí propanethial S-oxide. Dútamíjọ jọ́rọ̀lú èémí jọ́gbalú èémí propanethial S-oxide ló máa ń ṣe ojú wa síbáṣìbò, tó máa ń jẹ́ kómijé máa jáde nígbà tá a bá ń gálùbọ́sà. Mo mọ̀ pé nǹkan ó ti máa wò ó pé kí ni gbogbo àwọn dútamíjọ jọ́rọ̀lú èémí jọ́gbalú èémí tí mò ń dárúkọ látàárọ̀ yìí. Ohun táwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ yìí ń tọ́ka sí ni bí èémí ọjọ́ sulfur, èròjà tó pọ̀jù nínú èémí tá ń pè ní olú èémí, èròjà tó pọ̀jù nínú èédú tá ń pè ní olú èédú carbon, àtàwọn nǹkan míì ṣe ń ṣiṣẹ́ pọ̀ láti di gáàsì tó máa ń ta wá lójú nígbà tá a bá ń gé àlùbọ́sà. Ohun táwọn oníṣẹ́ ìwádìí yìí fìdí ẹ̀ múlẹ̀ ni pé àwọn nǹkan méjì gbòógì ló máa ń jẹ́ kí dútamíjọ jọ̀rọ̀lú èémí jọgbalú èémí propanethial S-oxide, ìyẹn gáàsì tó máa ń ta wá lójú nígbà tá a bá ń gálùbọ́sà yẹn, ó tètè sarajọ. Àkọ́kọ́ ni bí ọ̀bẹ tá a lò bá kú lẹ́nu. Èyí á jẹ́ kí onímílùémílé sulfoxide àtàwọn agbọ̀rọ̀dùn enzymes tó wà nínú àlùbọ́sà ò tara ṣàṣà tú jáde láti di dútamíjọ jọ̀rọ̀lú èémí jọgbalú èémí propanethial S-oxide. Ohun kejì tó máa ń fa èyí ni bí a bá sáré gé àlùbọ́sà. Èyí túmọ̀ sí pé bá a bá ń gé àlùbọ́sà, ọ̀nà tá a fi lè dènà ẹkún sísun ni láti wá ọ̀bẹ tó mú dáadáa ká sì lọ́ra gé àlùbọ́sà náà. Mo lérò pé àlàyé mi yìí yé. Bó bá yé, ẹ kọ sábàlá àríwísí pé ó yé. Bí ò bá wá yé, ẹ béèrè ohun tó bá rújú kí n lè mọ irú àlàyé míì tí màá tún mú wá.